Ìbéèrè àkọ́kọ́ nínú ìbéèrè 10 tẹ́ ẹ yọ wá yìí, ìbéèrè àkọ́kọ́ sọ wípé ìlú wo ní ilẹ̀ Yorùbá òun ni jagunjagun kan tí wọ́n ń pè ní Ògèdèǹgbé ti wá? Ògèdèǹgbé.
Ṣakí.
Ṣakí, ọmọ Ògún òrọ̀kìn. Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ògbómọ̀ṣọ́.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni yín. Ẹ wá ní Ṣakí lògèdèǹgbé ti wá. Ṣó dá yín lójú?
Ìbàdàn.
Èyí jẹ èyí ò jẹ lẹ̀ ń ṣe. Kò dá yín lójú dáadáa.
Ìbàdàn.
Ìbàdàn. Ẹ gbá o, àlejò mi, ẹ gbá rárá. Bó bá di ọjọ́ míì, ẹ tí ì gbọ́ Ògèdèǹgbé agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà rí? Ẹ gbọ́ rí? Ògèdèǹgbé gbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òun ni Ògèdèǹgbé.